Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ o, àgbàlá ìfẹ́ o, àgbàlá ìfẹ́ la mí rè.
Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, olólùfẹ́ kábàrà ló fẹ́ ká pẹ́ fúnra wa. Mi ò rífẹ̀ẹ́ tó dàbí rẹ̀ ò, ayọ̀ ọkàn mi.
Ìfẹ́ la fi dáyé.
Alamu! Alamu!
Tánú! Tánú! Ọ̀rẹ́ mi. Nígbà bí sórí àwọn kókó yìí, wọ́n ti kó àwọn efinrin mọ́lẹ̀. Àwọn efinrin sì ní kìí ṣe ohun tí èèyàn máa ń wò rẹ̀ kí ó bàjẹ́.
Ọlọ́run fún wa lérè.
Ṣé ò lè? Wá mi.
Báwo la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Balógun yìí?
Ọ̀rọ̀ Balógun tó mẹ́nu bà ń. Ó tojú sú mi o.
Bàbá ń bá rí rẹ̀, Àjàó ọ̀rẹ́ wa mo tó àrí tí ń tẹ̀lé ọmọ rẹ̀ kiri.
Èmi náà ti gbúrò àwọn ọmọ ni.
Báwo la fẹ́ ṣe báyìí, àsìbọ̀ lọ́wọ́ Àjàó ọ̀rẹ́ wa rìn o.
Ọ̀rọ̀ Balógun sì ní ọ̀rọ̀ ẹ lé.
Kò lé o.
Kọ̀kọ̀ kí ló sún láyìí là.
Ẹni tí ó bá sì níyà ẹ dágbé yìí.
Bẹ́ẹ̀ ni o.
Àti bọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ wa rìn.
Ọ̀dọ̀ àwọn méjèèjì o.
Ó dọ̀wọ́ Ọlọ́run. Ohun tí mo á yọ sílẹ̀ tó bá dọjọ́ rọ́, á mọ̀ pàdé.
A pàdé ń dìẹ́mu. Lẹ́mi ojú oko yìí jẹ́.
Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ o, ságbàlá ìfẹ́ o, àgbàlá ìfẹ́ la mí rè.
Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, olólùfẹ́ kábàrà ló fẹ́ ká pẹ́ fúnra wa. Mi ò rífẹ̀ẹ́ tó dàbí rẹ̀ ò, ayọ̀ ọkàn mi.
Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, olólùfẹ́ kábàrà ló fẹ́ ká pẹ́ fúnra wa. Mi ò rí fẹ́ tó dàbí rẹ̀ o, ayọ̀ ọkàn mi. Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, olólùfẹ́ kábàrà ló fẹ́ ká pẹ́ fúnra wa. Mi ò rí fẹ́ tó dàbí rẹ̀ o, ayọ̀ ọkàn mi. Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, olólùfẹ́ kábàrà ló fẹ́ ká pẹ́ fúnra wa. Mi ò rí fẹ́ tó dàbí rẹ̀ o, ayọ̀ ọkàn mi. Bílẹ̀ kan bá ń sọ̀rọ̀, Tó bá ń dára, Láàrin olólùfẹ́ méjì.
Ìfẹ́ ni. Ìfẹ́ ni. Ìfẹ́ ni.
Bìlẹ̀ kan bá ń tòrò, bó bá ń dára, láàrin olólùfẹ́ méjì.
Ìfẹ́ ni. Ìfẹ́ ni. Ìfẹ́ ni.
Bí mo ti nífẹ̀ẹ́ Àbẹ̀kẹ́ tó, tí bàbá rẹ̀ Balógun ló máa ń bà mí lẹ́rù gidi gan. Àmọ́ a kì í kẹsẹ̀ bomi ká máa wá kígbe òtútù o. Àrò Àbẹ̀kẹ́ tí ń sọ mí, èmi àrẹ̀lẹ̀ àwọn Àbẹ̀kẹ́ o.
Ẹ̀gbọ́n mi Àjàó, ẹ ò nílé lọ, ṣé wàhálà lèèyàn fi ń láya ni? Tẹ̀sí mọ̀ pé Balógun gbọ́dọ̀ rí yín.
Àbákẹ́ àbúrò mi, jẹ́ máa lọ.
Ẹ̀gbọ́n mi Àjàó, ò ní jẹ́ lọ.
Ayùn Àbẹ̀kẹ́ ṣe mí, jẹ́ máa lọ.
Èmi ti rólólùfẹ́ o, ẹni bí ọkọ mi Àjàó, bó bá wèrè kórè gbó o, bó bá rẹ̀ fọ̀n kó rajò. Bọ́lọ́lùfẹ́ mi Àjàó, tí ò bá ti rebi kan o, ẹni tí ò rajò kó mi yá lọ. Gbémisọ́lá Àjàó, kí ló wá dé tó sì mọ̀ pé bàbá mi ò gbọ́dọ̀ rí ẹ? Àjàó màmá kó bá mi. Mo ti ní tó bá dọjọ́ ọ̀rọ̀ wọn ayé wa kẹlẹ̀ sílé rẹ̀ ni. Ó mọ̀ pé n ò lè fi ẹ́ ṣeré o. Dákun má fẹ̀mí rẹ̀ wéwu. Sọgbọ́ Àjàó òkè mẹ̀sàgbò, ọmọ ajílàlà ọ̀sọ́ jágbádé màlá òkè. Ẹni mẹ̀sàgbò kí ẹ kí wọ́n kú ìrọ́jú, ẹni jágbádé kí ẹ kí wọ́n kú oríire. Ìwọ lọ́mọ àfọjọ́ gbogbo dára bí egbin Àjàó.
Olólùfẹ́ mi Àbẹ̀kẹ́ o, ọlá kìí tán, èyí mẹ́nugún mi, arẹwà mi, àyàndá ẹni Ọlọ́run yọ̀ǹda, àkàndá ẹni Ọlọ́run kàndá, Àbẹ̀kẹ́ ẹ̀yà, kí ni mo lè folólùfẹ́ mi wé ná? Ìwọ lọmọ ògidì olú Àjàyí tí ń kápárò ó lọ́gbọ́n, èyí mẹ́nugún mi Àbẹ̀kẹ́ o. Olólùfẹ́ mi ni Ìfẹ́ mi ni Ayọ̀ mi ni Olólùfẹ́ mi ni Ìfẹ́ mi ni Ayọ̀ mi ni
Àbẹ̀kẹ́. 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 Àbẹ̀kẹ́.
Àjàó ọkọ mi, mo fẹ́ràn rẹ o.
Àbẹ̀kẹ́ aya mi, èmi náà fẹ́.
Àjàó ọkọ mi, mo fẹ́ràn rẹ o.
Àbẹ̀kẹ́ aya mi, èmi náà fẹ́.
Ẹ̀yin ìwọ́nu lágbàlá mi.